Ìtàn tá à ń sọ ò rí bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ ọjà bọ́ọ̀ta wá sọ tiẹ̀ òní. Ṣùgbọ́n táwọn sì máa sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jáde ní ìsinyìí tí wọ́n ń kóra wọn kiri, níbo ni wọ́n wà nígbà tá a ti ń fi ìtàn tá a ti fi ń là wá lọ́yẹ̀, gbogbo ohun tó pamọ́ nínú ìtàn tá a ti ń sọ? Ṣùgbọ́n èmi ò jẹ́ nǹkan kan, ọba tó rán mi ló jẹ́ nǹkan, àṣẹ̀dá tó rán mi iná ni mo sì dúró lé lórí n tá à ń ṣe pé bóò ní ìtàn wa àti àṣà wa, bóò ní ó ṣe ní parẹ́. Táwọn nǹkan bá ń bú wa, àwọn kan mọ̀ yìn wá, ẹ̀ bọ́lọ̀ ń ṣe dá ayé nu. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á mójútó n tá à ń ṣe, ẹ jẹ́ á mójútó n tá à ń ṣe. Ó ti máa ń jẹ́ àṣà fún ọ̀pọ̀lọpọ̀ àbàwọn tẹ́ bá dẹ̀ wò ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ lọ wo èròǹgbà wọn sílẹ̀ Yorùbá. Àwọn náà máa pariwo àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Ǹjẹ́ wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú? Ìwọ kọ́ ló sọ pé o nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, níṣe níwà rẹ ni. Ìṣe àtiwà rẹ wọ́n fi mọ bo lọ wà níbi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mo lè máa sọ nísìnyí, ah, èmi Laji Abbas, ah, mo fẹ́ràn ilẹ̀ Yorùbá gan, mo ṣe kinní kankankan, mò ń sọ lẹ́nu nu. Ṣùgbọ́n ṣe èmi àti ìhùwàsí mi táyé bá rí, wọ́n fẹ́ràn pé ah, lágbájá ìfẹ́ràn ilẹ̀ Yorùbá gan lóòótọ́, kì í ṣe pé lè ń parọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa òpùrọ́ ló pọ̀ jù nínú àwọn èèyàn wa. Torí náà àwa tá a bá ń darapọ̀ mọ́ mi fún ìgbà àkọ́kọ́, Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi o. Oníbodè yín náà ni. Bẹ́ẹ̀ pè mí láàrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá déédéé. Ẹ bá pe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn déédéé. Bẹ́ẹ̀ pé oníbodè déédéé. Bẹ́ẹ̀ pé akíkanjú ọmọlúàbí déédéé. Bẹ́ẹ̀ sì ní the best historian of our time déédéé náà ni. Gbogbo tẹ́ ẹ bá ti pè mí bẹ̀, ó bá mi lára mu, ó bá mi lára mu. Ọlọ́run ní sọ wá lórúkọ ọbú, àwa náà sì ní sọ̀rọ̀ wa lórúkọ ọbú. Tí a bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi fún ìgbà àkọ́kọ́, ìtàn Yorùbá ni a pè ètò yàrá tá a ti máa sọ fún wa nípa àwọn ìtàn lóríṣiríṣi léè tó ṣe wípé a ṣe ìwádìí lé lórí. Ìwádìí ìjìnlẹ̀ làwa tún wá ń ṣe. Ìwádìí ìjìnlẹ̀ wá kẹnu, ó sì jìn púpọ̀ pẹ̀lú ọpọlọ làákàyè. Torí pé làákàyè, bọ́ ọ bá lóo nímọ̀, bọ́ ọ bá lóo lọ́gbọ́n, bọ́ ọ bá lóo léte, tí ò bá sí làákàyè ní tó fi là á tí ó fi yé àwọn tí o fẹ́ bá sọ, ẹlòmíì ọmọ. Mínísítà tó wà ní ibẹ̀ ara wa ni. Ní apá kìíní àti apá kejì, mo sọ ìpìlẹ̀ Ilé Ifẹ̀ ni mo lọ. Ilé Ifẹ̀ tí mo lọ, mo jẹ́ ká mọ̀ tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kọ ìwé tó ṣe pé tí wọ́n bá kọ ìwé tán, kìí ṣe kí ìwé ó tóbi àbí ká kàrámọ̀ ìwé, ìyẹn ọ̀sọ́ ìwé di ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn onímọ̀ àti ibi táwọn méjì ti kùnà. Nígbà tí Adégbọlá ń sọ nínú ìwé tiẹ̀ wípé ọba Lùfọ̀n Ògbògbòdìrín àkọ́bí Odùduwà ni. Tí Adégbọlá Abímbọ́lá tó náà ń sọ, pòfẹ́sọ̀ tó ń sọ wípé láyé ọba Lùfọ̀n aláyémọ̀ọ́rẹ́ èjìjì ní Mògún ni òun lóyìn fẹ́ títí ń jẹ́ adé. Ní òun ní 15th century ilẹ̀ ààyè tí ń jáde o, 15th century ni wọ́n gbọ́rọ̀ adédé ẹni nǹkan sọ̀rọ̀ yẹn ni pé bí nǹkan bí 600 years ago ènìyàn Yorùbá tó ń dé adé, nǹkan bí 600 years ago látó ẹsẹ̀ tí ní máa dé adé. So àwọn méjèèjì yìí, ọ̀rọ̀ tí ò ní gbòǹgbò tí ò lẹ́rìí ni. Pòfẹ́sọ̀ ló sọ̀kan, òǹkọ̀wé ló sọ̀kan. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wá wò àwọn tọ́rọ̀ kàn, kí lè rí tiyín ní tí wọ́n sọ yóò rí bẹ́ẹ̀ àgbà.
Torí ńgbà míì ń bẹ, àwọn tó lọ́rọ̀ gan wọn èyí mọ̀ tán o. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ mo ti rí. Ìgbà míì sì ń bẹ, àwọn tó lọ́rọ̀ á máa mọ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ mo ti rí. Torí mo ti rí ọba tí ń pa àlọ́ tó lòun sọ ìtàn. Mo ti rí jòyè tí ń pa àlọ́ tó lòun sọ ìtàn. Mo sì ti rọ́jọ̀gbọ́n tó ń pa àlọ́ tó lòun sọ̀tàn. Àpẹẹrẹ náà la mú wá o. Torí ń ṣẹlẹ̀ nílùú èmi gan-an. Nígbà tí Olúbàdàn bá fẹ́ jẹ àbí tẹ́ bá ń sọ̀tọ̀ wọ́n ìsìn báyìí, Olúbàdàn 43 ni wọ́n ń pe ọba wa Owólabí Ọlákùlẹ́yìn. Olúbàdàn 43 wọ́n ń pè. Tèmi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn sì dúró lórí pé rárá, kò rí bẹ́ẹ̀, 38 ni, kì í ṣe 43. Gbogbo àwọn tó wá ń pe 43, orúkọ àwọn tí wọ́n wà á máa kà mọ́ òun náà ni pé wọ́n kà Lákanlẹ̀ mọ́, wọ́n ka Ọ̀dẹ́rìnlọ mọ́, wọ́n ka Ìbíkúnlé mọ́, wọ́n ka Akéré mọ́, wọ́n sì ka Ọ̀ṣúngbẹ́kún mọ́. Àwọn márààrún. Bẹ́ẹ̀ sì ni wọn ò jẹ́ baálẹ̀ láwọn márààrún tí wọ́n ń kà mọ́, wọn ò jẹ́ baálẹ̀ rárá. Ṣé network náà àbí wọ́n ń flag wa? Mo sì ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà tí mo mẹ́rìí wá. Ẹ̀wá tó jáwo network mi. Flagging ní kíní yóò fẹ́ jẹ gan. Mo sì mẹ́rìí wá lọ́pọ̀lọpọ̀ ọgbà pé 38 làwọn tó ti jẹ olórí Ìbàdàn, baálẹ̀ Ìbàdàn, àbí tá à ń pè lólúbàdàn lónìí. Kìí ṣe 43, 38 ni, kìí ṣe 48. Mo sì mẹ́rìí wá. Kìí wá ṣe pé mo mẹ́rìí wá nìkan, àwọn tọ́rọ̀ sojú wọn ní tí wọ́n sọ, àwọn tí ó jẹ́ ọmọ àwọn tọ́rọ̀ sojú wọn ní tí wọ́n sọ, tí wọ́n kọ́ lẹ̀. Ìwé ìtàn Ìbàdàn tí gbogbo Ìbàdàn kọ́kọ́ gbà, tí ó jẹ́ ìtọ́sípọ̀ ọmọ bíbí Ìbàdàn kọ́kọ́ kọ, ilé tí IB Akínyẹlé kọ, òun náà pàpà wàá jọba ọjọ́ Olúbàdàn. IB Akínyẹlé ìkankan náà jọ ni wá lálàfárá Olúbàdàn. Ìjà ló dé táwọn bàbá ti wá fi kúrò, ìkan náà jọ ni wá. Èyí tí Akínyẹlé dẹ̀ kọ, gbogbo àwọn márààrún tí wọ́n wá ń kà mọ́ wọn lónìí, Akínyẹlé sọ ń bẹ̀ gbagadagbagada nínú ìwé rẹ̀ pé wọn ò jẹ́ baálẹ̀. Mo sì ti ka péèjì tó ní pé balógun kan kò jẹ baálẹ̀ rí. Ó kọ́ bẹ́ẹ̀ pé kì í ṣe yí pé èèwọ̀ ni kí wọ́n jẹ́, ikú ni kì í jẹ́ kí wọ́n jẹ́. Ó dẹ̀ sọ reason bí kó tó àsìkò kí wọ́n jẹ́ kíkú ó pa wọ́n. Èmi lè lóhùn ó lo ogun, wọ́n lè gbókù mi bójú ogun, èmi lè délé kámòdí ó mú ọsọ̀tọ̀ dẹ́rìn lọ tó jẹ́ balógun àkọ́kọ́. Ọsọ ti Lákanlẹ̀ kò jẹ́ Olúyọ̀lé ní òjò òun ọjẹ́ òun Lákanlẹ̀ àti Olúyọ̀lé wọ́n jọ ta kàngbọ̀n. Ẹ sì gbọ́ tán nínú ìtàn Ọ̀yọ́ tí mo fẹ́ sọ yìí, torí kò sí bá a ṣe sọ ìtàn Aláàfin Àtìbà tá à ní sọ̀tàn Olúyọ̀lé Ìbàdàn. Ó sì sọ ti Balógun Ìbíkúnlé, ó sì sọ ti Balógun Akéré, ó wá sọ ti Ọ̀ṣúngbẹ́kún. Àwọn márààrún yìí wọn ò jẹ́. Tẹ bá wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àgbààgbà ìjòyè Ìbàdàn, àwọn náà máa kà mọ́ wọn. Àwọn ó sì máa sọ pé rárá, kò rí bẹ́ẹ̀. Á sì mẹ́rin wá pé gbogbo ìwé, gbogbo ìwé, yálà o, àkọọ́lẹ̀ ni o, gẹ̀sẹ́ẹ̀tì táwọn òyìnbó ṣe ni o, àti ìtàn àtẹnudẹ́nu o, gbogbo àwọn wọ̀nyí, kò sẹ́ni tó gbọ́ pé wọ́n pe baálẹ̀ Ìbíkúnlé rí, Balógun Ìbíkúnlé ni. So nílùú tèmi náà, irú ẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó sì fẹ́ gbọ́, wọ́n ń gbọ́. Àwọn tí ò fẹ́ gbọ́, wọn ò ní gbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ sọ ìtàn tó sì lẹ́rìí ni. Ṣé network tún ní ẹ̀ tó já tó já bò mí? Àwọn àwa network nígbà táwọn wá nǹkan tó àbọ̀ mẹ́jọ kan bó ṣe rí nu. Bẹ́ẹ̀ náà ni wàá máa ń rí káàkiri àwọn ìlú.
Lóòótọ́, àwọn àṣìṣe míì máa ń bẹ tí wọ́n Abẹ́òkúta kọ́ máa sọ kàtàkàtà ń bẹ̀. Ṣé lóòótọ́ ni ní tàtà ń gbọ́ àbí tàtà fẹ́ sọ? Torí náà, ìdínú tá a fi wá lọ wí ìtàn láti Ilé Ifẹ̀, tá a fi lọ wí ìtàn Ọ̀rànmíyàn láti Òòtù Ifẹ̀. Ajá kọ́kọ́ mọ̀ pé Ilé Ifẹ̀ ti pẹ́, ìgbà tó pọ̀ ló sì ti lọ lórí Ilé Ifẹ̀. Ṣùgbọ́n kí n tó di pé màá wá bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ ní tààràtààrà, kíní kan mo wá fẹ́ ká tó pè wá lákìyèsí sí ìtàn Ọ̀rànmíyàn. Ó ju ọdún tí wọ́n tún bù fún Ọ̀rànmíyàn lọ. Ìwádìí míì tí mò ń ṣe lọ́wọ́ nù tó sì ń fojú hàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn wa, ó ju ọdún tí wọ́n bù fún wọn lọ. Ìdí ní ìtẹ́bá lọ wọnú ìwé Reverend Samuel Johnson, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ historian, èyí tí Reverend Samuel Johnson bù àti ọpọlọ tó ń fi kọ ìwé ìtàn làwọn fẹ́ gbé lé lórí, ó jù lọ. Ṣùgbọ́n ọwọ́ á ju ọdún tí wọ́n bù fún lọ, ọdún náà ni kò jù lọ. Ìtàn tá a fẹ́ sọ ò ní dàrú, á sọ̀tàn ní tààràtààrà. Ẹ̀ tó jáwo nẹ́tíwọ̀kì míì, àbí ká wá lọ lo wàhálà, ká lọ lo Facebook direct, ká má lo app. Àtijọ́ yé wa èyí tí Ọ̀rànmíyàn ń bá lọ, Confederation War, ogun àgbáyé, irú táwọn NATO náà ní ní gbogbo Europe àní láfíríkà. Ilé Ifẹ̀ ló nílẹ̀ dé Congo. Ilé Ifẹ̀ ló nílẹ̀ dé Congo. Àwọn nǹkan míì ń bẹ o tí ń gbé mì lálẹ́ yìí àti nínú ìtàn yìí nípa Ilé Ifẹ̀ àti Congo. Ìjọ tí ń bá wá ṣàlàyé, mò ń bọ̀ wá wú ti gbòǹgbò ti gbòǹgbò. Bẹ́ẹ̀ náà ló sì ní kọjá Ivory Coast tó fi lọ wọnú Sahara Desert. Ilé Ifẹ̀ pàṣẹ gbogbo bẹ̀rù, gbogbo wọlé Burkina Faso, wọ Mali, agbára Ilé Ifẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì lọ dé Borno, gbogbo tẹ́ ń pè ní ilẹ̀ Haúsá lónìí, agbára Ilé Ifẹ̀ débẹ̀. Gbogbo àwọn Haúsá pilẹ̀, Ilé Ifẹ̀ làwọn náà ti lọ. Àwọn Haúsá pilẹ̀, Ilé Ifẹ̀. Ṣùgbọ́n torí pé àwọn Fúlàní dé, wọ́n kó bá wọn, wọ́n kó bá ran wọn, wọ́n kó bá sáà wọn, wọ́n kó bá ọ̀làjú wọn, wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́, wọ́n pa ọlá wọn run. Irú èyí tí wọ́n ń gbìyànjú àti ṣe nílọrin, tọ́lọ́hun ò fún wọn ṣe. Gbogbo bí wọ́n ṣe gbìyànjú tó láti pa ọlá àti ògo Yorùbá run nílọrin, ó tún ń gbérí. Ìlẹ́fù wa máa gbọ́ oríṣiríṣi ìtàn, ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú. Lẹ́fì máa gbọ́ oríṣiríṣi ìtàn. Wọ́n lẹ́ni tó lẹ́rù ń ló lẹ́rú, ẹni tó lẹ́rú ló lẹ́rù lèmi máa ń gbọ́. Ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú, wọn ò sì sọ́kọ́ yanjú. Lẹ́fì máa gbọ́ oríṣiríṣi àwọn àlọ́ ọ̀tàn nu. Bí ọlá Ifẹ̀ ṣe lọ́nu, ọlá Ifẹ̀ yìí náà ni ìdáàbòbò ilẹ̀ èèyàn dúdú. Láìpẹ́ náà ni àwọn China iná ni wọ́n gbé àbọ̀ wádìí jáde wípé tó àwọn China tẹ́ ń wò yìí o, lára èèyàn dúdú ni wọ́n ti originate, ibẹ̀ wọ́n ti jáde wá. Èyí ò tiẹ̀ jọ èmi lójú, Nígbà táwọn òyìnbó ti ṣe pàápín ìwádìí, kí ni pàápín ìwádìí láyé? Òun náà ni unknown DNA, ghost DNA. Ghost DNA náà ni wọ́n ṣe tí wọ́n gbà yí pé sẹ́rẹ́ àwọn èèyàn wa nílé Ifẹ̀ yìí o, á wá àwọn èèyàn sí ọ̀dọ̀ wọn ni, a ní wá wọn síbòmíì. Wọ́n ní ghost DNA. Níta fi pè ní ghost DNA náà ni pé àwọn DNA táwọn rí lára wọn, táwọn rí ń bì, táwọn rí lára àwọn kan bì, àwọn rí pé àwọn eléyìí ìran tó ti pẹ́ sáá ni wọ́n, táwọn ò lè sọ ìpìlẹ̀ wọn níbo wọ́n ti wá, àmọ́ àwọn lè trace ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn ọmọ ibi tí wọ́n ti wá lónìí síbi táwọn àwọn eléyìí táwọn ọmọ ibi táwọn ti wá, pé àwọn rí láàrin àwọn èèyàn lè Ifẹ̀. Wọ́n ṣe ń Bàdàn, wọ́n ṣe lóńdó bẹ́ẹ̀, wọ́n ṣe ń Fẹ̀. Ọlá wa nù ìlà àwọn China náà wá rí. Tẹ́ bá dẹ̀ dé India náà, ẹ máa rá àwọn dúdú ń bẹ̀. Àwọn island kan bẹ ní India tẹ́nìkan kèé wọbẹ̀. Ìjọba ti sọ pé nìkan kọ́ mọ̀ débẹ̀, báwọn èèyàn bá débẹ̀ wọ́n máa ń ta wọ́n lọ́fà, wọ́n máa ń pa àwọn èèyàn ni. Tẹ́ bá lọ wọ àwọn náà, dúdú náà lẹ́ẹ̀bà ń bẹ̀, torí pé nínú ìran èèyàn dúdú náà ni wọ́n ti ń jáde. So agbára yẹn tí wọ́n ń bẹ fún wa o. Nígbà tí ọ̀làjú àwọn Europe wá ń dìde, tí wọ́n ń já wọnú ilẹ̀ wa, èyí tí wọ́n fi gbé Ọ̀rànmíyàn dìde nu. Ìdí méjì wọ́n sì fi gbé dìde: wọn ò fẹ́ kó bọ̀, ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹnikẹ́ni tó bá ṣe pé yóò jẹ́ sòókò, yóò jẹ́ ọba níjọ́un, tí ọba dórí Olúfẹ̀, yóò jẹ́ jagunjagun, torórílẹ̀ tó ń kọ̀ǹtró pọ̀, àwọn ọba tó dẹ̀ ń bẹ lábẹ́ rẹ̀ pọ̀ rẹpẹtẹ. Ẹnì ìgbà tí wọ́n bi bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ yìí pé kí wọ́n dákọ̀ iye àwọn ọba tẹ́ ń ka orúkọ àwọn ọba péréte, mu ní àwọn tí ìjọba Gẹ̀ẹ́sì ẹbí tẹ́ ń pín yín sílẹ̀ ń sọ̀hún láti ọ̀dọ̀ yín lọ́hùn, gbogbo Delta lọ́wọ́ Cameroon, lọ́wọ́ Congo, àwọn tẹ́ ń dá débẹ̀ ńkọ́? Àwọn adé tó ti parẹ́ ńlẹ̀ Haúsá ńkọ́? Tó fi wá dé Benin Republic, tó fi dé Togo, tó fi dé Ghana, tó fi dé Ivory Coast, tó fi dé Burkina Faso, tó fi lọ wọ Gao ní Mali, àwọn tó ti parẹ́ ńkọ́? Ṣùgbọ́n tá a bá rí lónìí là ń sọ̀tàn lé lórí. Ìní ẹni tó bá jẹ́ oníwádìí ìjìnlẹ̀ ó fi wá máa já máa ná lónìí ó fi lè yé wa. Mo ti jó yé wa pé Ọ̀rànmíyàn ó ti dé ọ̀dọ̀ ọkọ àǹtí ẹ̀ ní o, sísítẹ̀ ẹ̀ ní òye ẹ̀wẹ̀ pé inú méjèèjì ó débẹ̀ ọ̀dọ̀ Olówu. Odùduwà kọ́ ló bí Olówu. Bí èsì ṣe Odùduwà ló bí Ọbàtálá, tó Odùduwà ò sì bí Ọba Mákin, tí Odùduwà ò sì bí Oòrè Ọ̀tún Èkìtì. Odùduwà kọ́ ló bí Olówu. Ọmọ Odùduwà Ọmọwùmí Láwùmí ọmọ rẹ̀ ńlọlọ́fẹ́ Olówu. Kìí sọba mẹ́wàá wọn ti ń jẹ nílẹ̀ Òwu ṣáájú ká tó bí Odùduwà. Òwu náà ní kíńdọ̀mù tiẹ̀ lókè, ó fo odò Ọya. Gbogbo ibi tẹ́ ń pè ní Kaduna lónìí, wọ gbogbo Zaria, àwọn Òwu ni wọ́n ní, torí Islam pàpà fẹsẹ̀ rinlẹ̀ ní Zaria. Ìgbà tí Sultan Bello tó wọ́n kọ ìwé nípa ilẹ̀ Yorùbá, Àáfà Ahmad tó wá láti Zaria tó wà lọ́yọ̀ọ́ ní nǹkan bíi 14, 15 century, ìní tólúwo bá ń pìtàn tá a bá kàn ń wò wọ́n, àwọn ọmọ sọ̀tẹ̀ tó lẹ́rìí nínú tírà tiẹ̀ tó nǹkan ó gbé lọ́yọ̀ọ́ ni Tóun ti kọ nípa ilẹ̀ Yorùbá ẹni Sultan Bello rí lòun náà tó fi kọ́. Lẹ́yìn ní Captain Clapperton wá, àmọ́ náà bòmí lèyùn èyí tí ìfẹ́ wọnú bẹ́ẹ̀ òun gbé lọ́yọ̀ọ́ ní tiẹ̀. Àwọn tó wá pààlà tó ṣe pé wọ́n jọ jẹ́ alámúlégbè, nínú wọn ni àwọn Ìmọ̀ká wà. Bẹ́ẹ̀ bá dé Burkina Faso, ẹ sì bá ṣẹ́kù bọ́ láwọn Ìmọ̀ká ń bẹ̀. Àwọn tó sápadà sápá bí, àwọn ni wọ́n di Ọ̀fà látara láyé jìn. Àwọn ni Ọlọ́fà mọ́jọ, ọmọ Ọlálọ́mí, ọmọ Abísùjókọ. Èyí tó lé wọn wá ló di ìjàkadì lóru tọ̀fà. Èyí tó lé wọn wá kúrò níbi tí empire wọn wà àbí kingdom wọn wà, àwọn ní Ìmọ̀ká. Kò sí gbogbo àwọn ìtọ́ wà ń sàlẹ̀ lónìí, wọn ò bá àwọn ò rí ọlá Ìmọ̀ká. Báwọn ṣe rí Ọ̀fà ńlá wọn rò pé báwọn ṣe mọ àwọn tó wà nù kí Ọ̀yọ́ ó tó dìde. Àwọn tó wà nù. Ṣùgbọ́n bo ni ta ló dá Ọ̀rànmíyàn dúró níbi tó ń lọ? Òun náà lolówù. Olówù èwo ń bẹ? Ọ̀rọ̀ pọ̀. Olówù èwo ń bẹ? Ọ̀rọ̀ pọ̀. Bódùrùkú kan náà ni bí Olówù òdùrùkú kọ́, ọ̀rọ̀ pọ̀. Òun ló wá dá dúró, òun ló tulẹ̀ fún dídá dúró tó dá dúró. Ibi tọ́pọ̀lọpọ̀ tí wàá máa ń ṣe àṣìṣe kìí ṣe nínú kápítà lọ́dọ̀ rẹ̀ lọ́wà. Jagunjagun èèwọ̀ kápítà yóò ẹ̀yìn ìlú ní máa wà. Wọ́n ó tulẹ̀ fún tí wọ́n ká àwọn ọmọ ogun sí. Àwọn ọmọ ogun rẹ̀ lolówù wa ń lò. Olówù ń lo àwọn ọmọ ogun rẹ̀, Olówù ń lo àwọn ọmọ ogun rẹ̀, wọ́n fi ń jà. Olówù sì ń pín nǹkan fún un pé Olówù ni à wọ́n pilẹ̀ fẹ́ yanjú rẹ̀ ń lè fẹ́ ní dọ́là ń bì. Tọ́ ọ bá rí sáà rẹ̀, èmi náà kó ọmọ ogun fún ọ, ọ sì padà sífẹ̀. Ààyè tí Olówù fún ìlà ń pè ní ẹyẹ hó, àtúmọ̀ ń pè ní Kàtúngà, torí pé àwọn èdè tó jáde nínú àwọn èdè Ifẹ̀ jọ ń pọ̀. Àwọn èdè ó wà ń bẹ̀ sáà, ó fìjọba rẹ̀ lọ́lẹ̀, ó sì ń jagun, ó ń dìlù, ó ń dìlù, ó ń dìlù, ó ń dìlù. Olówù ó ń san ìsákọ́lẹ̀ fọlọ́wù láàyè tó wà. Òun náà ló sì military power Ifẹ̀ ló gbé jáde, agbára ogun Ifẹ̀ ló gbé jáde, ìpìlẹ̀nu agbára gbogbo àwọn tó bá jáde, agbára Ifẹ̀ ni. Gbogbo ìlànà tó fẹ́ yàn pétò ẹ̀yìn náà ní ìròrí Ifẹ̀ ni, torí pé n tó gbé jáde ńlẹ́nu ọwọ́ á mú nínú ìsọwọ́jagun tó lówù òmùmọ́. Olówù mogun jà, àwọn Òwu mogun jà, wọn èyí sì sáfúkú. Ńlọ́wọ́ á wo nínú ìlànà ìjagun wọn ló fi wá dá àwọn ẹ̀ṣọ́ lẹ̀. Ṣùgbọ́n ipa agbègbè ibi tó wà, àwọn léèǹpe àwọn ń bẹ nínú kingdom Òwu, àwọn léèǹpe ń bẹ nínú wọn. Ẹ̀yà kan làwọn náà nínú àwọn tó lówù. Àwọn àtòwú àwọn náà fẹ́ ya. Ọ̀rànmíyàn sì ń bẹ ń bẹ nínú wọn náà. Wọ́n fún Ọ̀rànmíyàn níyàwó. Bí Olówù ṣe ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ wọn, Iná ẹni ó ń gbà lọ́wọ́ Ọ̀rànmíyàn. Ẹni tó wá jẹ́ àrẹ̀mọ rẹ̀ lókè, ó ní Òkò, òun lòkò, òun náà dódìdí ìlú kan mú. Apá abẹ náà, àwọn tí wọ́n jọ rìn nínú àwọn ọmọ rẹ̀ mẹ́ta lọ apá abẹ nu. Òkò, ibẹ̀ ló bá Jàká sí, ibẹ̀ náà wọ́n bí Ṣàngó sí, wọ́n wà lápá òkè. Òun wá lọ, ṣùgbọ́n àwọn àgbà ní pé ìtọ́fà tí Òkò, ìgbà Ọ̀rànmíyàn padà lọlé, ìyẹn Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ pọ̀. Àwọn àgbà ní pé ńgbà yẹn lọ gbọ́ pé ọmọ ọba Lùfọ̀n Aláyémọrẹ ìpè lọ́mọ ọmọ ọmọ ni o, generation 20 ni o, èyí òwú kó jẹ́ ń bẹ̀, àmọ́ kèé ṣe pé ọba Lùfọ̀n gangan ló bí. Ó jìnnà, yóò jìnnà pé ọwọ́ á gbọ́ yí pé ó gun orí àpèrè ìlọ́wọ́ wa lọ́wọ́ á lè kú o, lọ́wọ́ á lè lọ sí Ẹ̀fọ̀n. Ìyìn sọ pé Ẹ̀fọ̀n o, Ẹ̀fọ̀n Alààyè ló lè lọ bẹ̀. Àwọn náà lọ́ba o tí wọ́n ti ń jẹ, ṣùgbọ́n nítorí ipò ti wọlé nílé Ifẹ̀, ó dé, gbogbo wọn tẹríba fún un. Nígbà tó lọ tí ó fi dé, Òkò ti dé adé. Ìlọ́wọ́ fa Ọ̀yọ́ míì, ó fi Òkò lẹ̀ ń bẹ̀. Òkò Ọ̀rànmíyàn sì ń bẹ dòní o, ó ń bẹ dòní o. Òkò Ọ̀rànmíyàn ń bẹ dòní, ó fi ilẹ̀. Ìlọ́wọ́ àtẹ Ọ̀yọ́ míì. Ọ̀yọ́ míì tọ́tẹ̀ ìlà ń pè ní Ọ̀yọ́ Àjàkà. Ó tẹ̀, ó wà ń bẹ̀ fà á. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ti wá le, apá kan ní pé Ọ̀yọ́ Àjàká ń ló kú sí, apá kan nígbò tó ṣe sáà àárò lè ń ṣe, ó padà sílé Ifẹ̀ pé ó tù fẹ̀ ló kú sí. Apá kan ní rárá, nígbà tó lọ sílé Ifẹ̀, ó tún lọ yanjú nǹkan míì ń bẹ̀, ó ń padà bọ̀ lọ́gbọ́n tí wọ́n ti ń lùlù kóṣó àti gbẹ̀du, léyìí tó yẹ wípé ọba oṣù ti lé. Nígbà wọ́n retí ẹ̀ títí títí òdì, wọ́n rò pé rúùn tó ṣe fún Òkò iná ló tó ti fẹ́ ṣe pé tó bá kú dé yóò tún lọ tẹ̀lú míì ni. Lọ́wọ́ ni wọ́n lọ béèrè ní à wọ́n ti fi ọmọ rẹ̀ Àjàká jọba, dáadáa sí lòun ló fi wá padà sílé Ifẹ̀, lọ́wọ́ wà ń bẹ̀ tí sáà tó fi wá wájà. Ṣùgbọ́n àwọn ará Ilé Ifẹ̀ náà gba ìpìlẹ̀ gbà yí pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọba nífẹ̀ẹ́. Tá a bá sì wò pẹ̀lú tí wọ́n sọ ohun ìgbọ́ lọ Bìíní, wọ́n lọ padà wá jọba ńfẹ̀. Ṣùgbọ́n ìgbọ́ lọ Bìíní, tó dájú ni wípé kìí ṣe pé ọjọ́ ọba kó tó lọ sí Bìíní, wọ́n ránṣẹ́ ni, wọ́n ránṣẹ́ lọ Bìíní ni. Nígbà ó padà dé, wọn ò jó rídìí jókòó tí wọ́n tó fi rán míì. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Olówu, agbára ń pọ̀, lòun náà fi lè lo military power padà. Àjàká wá jẹ. Mo sì ń bọ̀ ń bi àwọn ìlànà oyè tí Ọ̀rànmíyàn gbé kalẹ̀ o. Àwọn Ọ̀yọ́mèsì ni, àwọn ẹ̀ṣọ́ ní, gbogbo ìlànà, mo sì ń bọ̀ ń bẹ̀ o. Ṣé àgbàgbé yí pé àti gbogbo etí odò Ọya Àtòkè Ọya, Olówu ní pàṣẹ rẹ̀. Òwu lónìí lọ́dẹ Kaduna. Mo ti sọ, mo sì ti correct àfa wa náà rí ngbà kan, nígbà mo sọ̀tàn tá àfa kan ní ọba jáde nígbà tí ọmọ ẹ mọ̀ pé òun ẹsẹ̀ gbọ́ ìtàn ni. Ọba ní mo ní gbogbo Kaduna àwọn Òwu lónìí. Ọba fẹ́ má takò wá. Mọ sọ̀rọ̀ ọ̀nù tí wọ́n ẹsẹ̀ ń kọ́ nù tíra fún yà wá, ń sọ̀rọ̀ ìpìlẹ̀ tá a sì mọ́ mẹ́rin wá. Àjàká ń bẹ ń bẹ̀bẹ̀, Olówù sì tún ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀. Ibẹ̀ ni wọ́n ti wá yarí pé ẹ wà, bàbá wa Olúfẹ̀ ni, tó ṣe pé àṣẹ rẹ̀ ló sì dé gbogbo bí. Kí ni tiwa táwa máa wá máa fún wọn ní kínní? A lè mú lọ Ilé Ifẹ̀ fúnra wa. Gbogbo ìgbà wàhálà tí ń dé, break up, torí wàhálà tí gbogbo ohun tí wọ́n jọ fà, àwọn ọba Mákin, àwọn ọmọ Ọbàtálá, gbogbo wọn wọ́n pọ̀ báwọn ọba Wìnrin ní gbogbo wọn nílé Ifẹ̀, ọ̀dà nǹkan rú. Iná ẹ̀ la àṣírí yẹn júdò ní. Wàhálà dé. Àjàká wọn ò mú sàkọlẹ̀ lọ fún Olówù. Olówù lọ mú ó jù sínú túbú. Kẹ́lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ lórí ilẹ̀ mi. Dáàdì ẹ̀ gán san, ó mú ó tì mọ́lé. Nígbà wá mú Àjàká tó tì mọ́lé, ọ̀dà alẹ́ gbà wọn kò sàkọlẹ̀ lọ. Ṣé wàá rí Ṣàngó? Òfin hàn àwọn léǹpe táwọn fẹ́ ya kúrò lára Òwu, àwọn náà fẹ́ dá dúró. Ibẹ̀ nìyá tiẹ̀ ti wá. Second, òun bá Ṣàngó bá bàbá padà sí Ifẹ̀. Bàbá tó bá padà sí Ifẹ̀, wọ́n mú wọlé Ọ̀rànfẹ̀ nílé Ifẹ̀. Àwọn léǹpe tápà tí ń bẹ pẹ̀lú bàbá tí ń jọ padà nídìí ìyá, àwọn lágbára Ṣàngó, Ọ̀rànfẹ̀ ni wọ́n. Wọ́n mú padà sílé Ọ̀rànfẹ̀, wọ́n ro lágbára Ọ̀rànfẹ̀. Lẹ́yìn Ṣàngó, àtúrẹ́lòmíì tó lò mọ́. Ó ń bẹ o, ó ń bẹ o, ó ń bẹ o. Ẹni ńgbà tí àmọ́ tó ti lọ ti lọ, nígbà ẹnìkan ta kàngbọ̀n pẹ̀lú nǹkan mo ní ẹni tó dá mi lójú ni, ara dán mi lójú. Ọmọ Ọ̀rànfẹ̀, Ọ̀rànfẹ̀ ló ní onílé iná. A tú wọn ká, a tú wọn ká, mọ̀ sí ṣàjọ. Wọ́n mú Ṣàngó wọlé, wọ́n fi gbogbo agbára ẹ̀ hàn, ó sì dì í mú. Torí pé wọ́n ń wo ọ̀nà láti lè bírèkì agbára Òwu. Òwu lágbára gan, Òwu lágbára gan. Wàá padà. Nígbà wọn wá fi Olówu tú brọ́dà rẹ̀ tó tì mọ́nú túbú, ìyún Àjàká tó túlẹ̀, wọ́n kọ́ pé ọ̀lẹ ni kò lè jà. Ọjọ́ bàbá rẹ̀, bàbá mi náà san tọ̀rẹ́nu tó bá ní báyìí, bàbá rẹ̀ ti padà lọ Ilé Ifẹ̀, àbùkù ló tiẹ̀ jẹ́ fún wa. Wọ́n pe Ṣàngó wá. Ṣàngó ń bọ̀, wọ́n ti ní ṣètì ẹ̀, wọ́n ti gbé òṣè Ṣàngó lé lọ́wọ́. Ṣàngó bẹ̀rẹ̀ pẹ̀lú Òwu, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà, ó ń fọ́ wọn, ó ń fọ́ wọn, ó ń fọ́ wọn. Àṣẹ́kùbọ̀ àwọn tó fọ́ kẹ́yìn lówù, Ibi tí wọ́n sá sí náà, Igbó Òwu ń bẹ́ńbẹ́ ní Kwara. Wọn ò tún jẹ́ wọn ó sinmi, wọ́n pàpà lé wọn wá sápá àṣàlẹ̀ níbi tí ń jẹ́ Ìbàdàn lónìí. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ láti odò ọba létí Ìwó wá máa bọ̀, gbogbo tẹ́ bá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ wá ń bọ̀ ní o, gbogbo ẹrù mu Òwu lónìí, ẹ̀ ń bọ̀ tẹ́ fi wá dé láti odò ọba níwòhun, ẹ máa tọ́bọ̀ gbogbo tí ń jẹ́ Asíníbódìjà, Òwu lónìí. Ibẹ̀ wọ́n ti pààlà pẹ̀lú àwọn Ẹ̀gbá. Ẹ wàá máa tọ́bọ̀ dé Ìdí Àpẹ́, Òwu lónìí. Lọ sí ẹ wàá lọ tọ́ lọ sí gbogbo Òwòrò Òdù, lọ sí ọ̀nà Ifẹ̀, etí odò Àṣejìrẹ́, ààlà wọn nu. Ẹ wàá tọ́ lọ dé Ìjẹ̀bú Igbó, ààlà wọn nu. Ibi tí wọ́n ti wá pààlà pẹ̀lú Ẹ̀gbá míì, àwọn wọn wá ní gbogbo wọn wá ní dé ààlà wọn náà níbi tí ń jẹ́ géètì ibi tí Agodi prison wà tàbí tí ọgbà NTA Ìbàdàn wà, ààlà Òwu tó parí sínú àtàwọn Ẹ̀gbá. Láti bẹ̀rùn ìní Òwu sì ti pa ló ti pàṣẹ dé Kaduna ń jọun. Àmọ́ tí wọ́n gbàkú lọ́wọ́ wọn nu. Gbogbo ìta wá sọ fún wa yìí náà tí wọ́n gbàkú lọ́wọ́ wọn, ogun 1812 ó ti gbà kúrò lọ́wọ́ wọn kí wọ́n tó wá sá lọ báwọn Ẹ̀gbá ní Abẹ́òkúta, torí pé lọ́dọ̀ ọba Olúròkò ní Ẹ̀rùnmu, ibẹ̀ ni wọ́n ti capture Olówù Akínjọbí, Olówù tó jẹ kẹ́hìn tọ́jọba ńlá Òwu, kí wọ́n tó pa á, kí wọ́n tó sin sí odò Ọ̀ṣun. Bí Ṣàngó ṣe jànú pẹ̀lú agbára ó ṣe Ṣàngó. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa pọ̀, àṣìṣe míì tá à ń ṣe. Ṣé Ṣàngó ni ìyàwó Ṣàngó ní Ọya àbíyàwó Ọ̀rànmíyàn? Ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Apá kan gbà yí pé ìyàwó Ọ̀rànmíyàn lọ́ya, apá kan gbà yí pé ìyàwó Ṣàngó lọ́ya, apá kan gbà yí pé òun àtògún, Ṣàngó àti Ògún wọn jọ du Ọya. Ó lè rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, ṣe é mọ̀ yí pé Ṣàngó náà lọ Ilé Ifẹ̀? Ṣùgbọ́n gbogbo òtàn tẹ́ ẹ bá gbọ́ lọ́yọ̀ọ́, wọn ò ní já mọ̀ pé Ṣàngó lọ Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n lè pàdé ńbẹ̀. Tí wọ́n bá sì ní ìyàwó Ọ̀rànmíyàn ni tó tún wá jẹ́ ìyàwó Ṣàngó, ń bẹnu àṣà wa ń jọun, ń bẹnu àṣà wa. Ọmọ a máa jogún ìyàwó bàbá rẹ̀, kìí ṣe èbú, àṣà wa ni. Ọmọ a máa jogún ìyàwó bàbá rẹ̀. Ó ń kálukú ló lásà. Kódà jẹ́ ilé kan sí nínú tìlànà Islam àbí tàwọn Lábáwá, kámẹ́tẹ̀ sọ pé ti àwọn Lábáwá, nílànà ti Islam ni. Bàbá kan bí ọmọ, bàbá ní báyìí pé apẹ bàbá ní Adé lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ọwọ́ á bí tá obi Táájù, obi Táájù, ó sì bí Yẹ̀kínì. Ó wá bí Yẹ̀kínì. Bàbá wọn Adé ló bí wọn o. Ó wá bí Táájù, ó bí Yẹ̀kínì. Yẹ̀kínì wá bímọ, ó bí, ẹ lè pè ní, kò sí ọkọ̀ tá ẹ lè pè é, ó lè bí Síákà, kó sì bí Lukman. Sẹ́mọ̀ pé bàbá Tájù bí Síákà, Yẹ̀kínì bí Lukman, àmọ́ Tájù àti Yẹ̀kínì, Adé ló bí wọn. A ti rí i pé ọmọ ọmọ wọn, ọmọ ọmọ Adé ni Síákà àti Lukman. Ìkànnú àwọn méjèèjì, Síákà àti Lukman, nínú ti ìlànà Islam, ọmọ tí wọ́n bá bí, bóyá kan bí ọmọ, bóyá Lukman ló wá bímọ tó wá bí Mújì, Mújì lè fẹ́ Síákà. Tẹ́ bá lọ wọnú Bíbélì bẹ́ẹ̀, àṣà náà bẹ́ẹ̀ nu Bíbélì, ó wà lọ́dọ̀ àwọn Arab àtàwọn Middle East. Láàrin generation mẹ́ta, wọ́n á máa fẹ́ra wọn. Ilé fìrí ti Saidina Ali àti Fatima ọmọ ànábì. So òǹkàlùkù ló láwọn àṣà, ṣùgbọ́n níjọ́un àṣà pé pàápàá tó tiẹ̀ tó wá jẹ́ ọba, àìmọye àwọn ayaba tí máa ń bẹ láàfin tọ́ba gan ò ní mọ̀ pé òun ní, tí ò tiẹ̀ ní súnmọ́ míì tí ó fi jáde láyé. Ọba tó bá jẹ ìmọ̀ jogún wọn. Èyí òun jíjogún ó lè fa ti ọ̀rọ̀ Ọya, gbígbé tàn fúnra wọn ó lè fa ta lọ́kọ Ọya. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀ míì ń fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ yìí pé rárá, Ọ̀rànmíyàn lọ́kọ Ọya. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹsẹ̀ múlẹ̀. Àmọ́ tó dùn jù nínú ìtàn náà ni pé Ọya jẹ́ obìnrin alágbára tóun náà ran Ṣàngó lọ́wọ́. Wọ́n jọ jà, wọ́n jọ ṣẹ́gun òun. Ṣàngó ló wá tún ìlànà ìṣèjọba Ọ̀yọ́ gbé kalẹ̀, tó ń jẹ́ wípé Àjàká sì ń bẹ́ níbi tí wọ́n lé lọ. Ṣàngó, àwọn èèyàn ní Ṣàngó ò bímọ, irọ́ ni, Ṣàngó bímọ. Ẹ lọ sí ìlú tá ń pè ní Ìpàpó ní ẹ̀gbẹ́ Ìsẹ́yìn, ní kọjá Ìsẹ́yìn, ẹ lọ ọbẹ̀, ẹ mọ̀ bóyá Ṣàngó bímọ. Ṣùgbọ́n nítorí wípé ó ṣe jẹ́ pé àwọn ọmọ Àjàká ní wọ́n ń jọba lọ, tí wọ́n ń jọba lọ, ìdíra kan àkó bímọ ní ìtẹ́ àwọn èèyàn ń wí. Ó bímọ o, ó wá wà lọ́yọ̀ọ́, ó sì ń lo military power. Ṣé ẹ foríjì mi, ẹ jẹ́ ń dá TikTok wa ẹ̀ lóhùn, ẹ jẹ́ ń sáré dá lóhùn, torí wọn bá ti wọ wákàtí kan yóò ní ká connect ẹ̀ padà, bí bẹ́ẹ̀ kọ́. Jẹ́ o, bá ti wọ wákàtí kan, bóun ṣe máa ń ṣe nù, kọ̀mọ́ bá wa gbé wá mọ̀. Ṣé network ti tiẹ̀ náà tó ní àbẹ̀wò? Ẹ má bínú àwa tá wà lórí Facebook o, torí network yẹn ń dà wá láàmú. Ẹ jẹ́ á wọlé sórí TikTok yẹn padà kó bàa lè jọ máa lọ papọ̀. Network yẹn ti ń dà wá láàmú lórí kinní náà. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, network wa ni o, network wa ló ń dà wá láàmú. Ṣàngó ó ń lo agbára iná rẹ̀ léyìí tí ó gbà láti ilé Ọ̀rànfẹ̀, torí gbogbo ìgbà yìí wọn ò jìnnà ṣẹmọ̀, ó dàbí Ọ̀rànmíyàn bàbá wọn ọmọ Ilé Ifẹ̀ ni. So gbogbo àwọn ọmọ téèyàn bá bí àṣà máa mú wọn lọ lé. So ìgbà yẹn wọ́n ń lọ lé kódà títí dòní. So kò sí ẹni tí ó jẹ Aláàfin tí ò ní gbà pé ilé àwọn ni Ilé Ifẹ̀, tí ò sì ní gbà yí pé bàbá àwọn ò mọ̀pá níbi tọ́pọ̀ Ọ̀rànmíyàn wà, bàbá àwọn ní í ṣe pẹ̀lú bẹ̀. Ṣé network tó ní? Ẹ má bínú torí Ọlọ́run. Kí ni network yẹn ń dà wá láàmú, à ń já síra wọn ni. Ẹ má bínú. Ó ń lo agbára yẹn, ó wá fẹ́ lo agbára míì. Ṣe lọ́pọ̀lọpọ̀ nǹkan mi ò mọ báwo ṣe ronú tiwa ni. Ẹ rí i pé nígbà sígbà wọ́n ń jagun àgbáyé kọ́, ṣé 1944 kọ́ ni Nagasaki àti Hiroshima tí Amẹ́ríkà drop atomic bomb gbàù tọ́pọ̀ nídìí ìlú kan run. Now Ṣàngó fẹ́ invent tó jẹ mọ́ bẹ́ẹ̀, ó fẹ́ ṣe tó jẹ mọ́ bẹ́ẹ̀ pé tá a bá ti délùú, a bá ti jù sí wọn báyìí, gbáù, odidi ìlú kan kó parẹ́. So gbogbo ìmọ̀ sáyẹ́nsì tá à ń lò yìí, àwọn bàbá wa orí wọn ò kú. Gbogbo ẹ̀ náà làwa náà ti ṣe. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀, tẹ bá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn black ṣe, táwọn òyìnbó ń claim orí yẹn lónìí. Ṣàngó ṣe kinní yẹn, ó gbé lọ sórí òkè, ó ṣe gbogbo ẹ̀, ó prepare nígbà dáhùn báyìí, gbogbo ọ̀tọ̀ ọ̀nà ibi tó fẹ́ test ẹ̀. Ṣàgbétẹ̀ bá fẹ́ ṣe nǹkan irú táwọn North Korea máa ṣe, àwọn fẹ́ test àwọn kinní, àwọn nǹkan ìjagun, ọ̀tọ̀ níbi tó yẹ kí kinní yẹn lọ, ọ̀tọ̀ níbi tó ti lọ dáhùn. Dídáhùn tí ó lọ dáhùn, ààfin Ọ̀yọ́ ló ti dáhùn gbàù, ààfin lànà. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń bẹ ń bẹ̀, wọ́n kú, wọ́n parẹ́. Ìbínú yẹn àwọn Ọ̀yọ́ kọ̀ ní tó lọ́ọ́ fẹ́ fi dáàbò bò wá tó fi bọ́tà jà sáwà gan lọ́ fẹ́ fi bá jà. Wọ́n lè ó kó wọn àtọ̀yà. Ìdí inú tó fi lọ so, tó fi so lọ́wọ́ á di ọba àkóso. Nígbà tó so, wọ́n pe Àjàká padà. Ibi tó ń wà, òun náà tí ó ti gbà àyè, àmọ́ agbára wọn ò tó tọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ Àjàká. Bọ́jẹ̀yìn tí bàbá rẹ̀ gbélẹ̀ náà ni bọ́jẹ̀yìn tó ń lọ tó tẹ̀ ni wọ́n pè padà. Nígbà wọ́n pè padà, Ṣàngó lérò lẹ́yìn, pàápàá àwọn léǹpe tí ń bẹ pẹ̀lú ẹ̀ àtàwọn tó bá wá láti Ilé Ifẹ̀ tí wọ́n bá wá ń bú àwọn ọkọ rẹ̀ pé kọ̀tán. Nígbà àwọn Àjàká dé, ṣèbọba yín náà ló ti sóhun kìíní mọ̀kú. Ṣe rò pé gbogbo àwa tá a mọ ìdí kìíní tí bàbá ṣe, ṣe rò pé a kú tán? Ẹ̀yin wo bàbá yín ti gbé nǹkan lọ ókè ẹgbà. Bí bàbá mọ̀gbà ṣe bẹ̀rẹ̀ nu, báwọn Adóṣù Ṣàngó ṣe bẹ̀rẹ̀ nu. Nígbà náà bẹ̀rẹ̀ sí ní kun ilé mọ́ wọn lọ́wọ́ gbàù tí wọ́n ń kú kíá fúnra wọn máa ń sọ ọba kò so o, ọba kò so o. Ìdí tí ọba so tó fi dọba kò so nu. Lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n jó ní mímọ̀, tí wọ́n jì inú láti mọ̀ yí pé Ṣàngó alágbára ni. Orógbó ní sì ń jẹ. Èyí tá a ti ẹ̀rọ ní pòun gangan ló ti ẹ̀ ṣe èso orógbó ní rárá, látọ̀dọ̀ Ọ̀rànfẹ̀ ni. Orógbó sì lágbára púpọ̀, lágbára púpọ̀. Béèyàn bá máa jẹ orógbó dáadáa, bẹ́ẹ̀ bá ṣàṣìyàn kò lè ràn yàn. Béèyàn bá máa jẹ orógbó dáadáa, ẹ tí bá ń jẹ orógbó dáadáa, tí ẹ ń bá fún májèlé jẹ, tó bá ṣe pé ǹtí ó sáré mú ẹlòmíì, yóò pẹ́ kó tó mú. A sì máa pa àrùn lára, a sì máa pa ọ̀rọ̀ sì pọ̀ lára igi fúnra ara igi orógbó fún rẹ̀.
Nígbà àwọn òyìnbó wá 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 tí wọ́n mọ ibi tí wọ́n bá wa kì í sí, wọ́n bá pè ní bitter kola. Orógbó làwa pè nǹkan wa, òróògbò, orógbó là ń pè nǹkan wa. Ní wọ́n wá pe Àjàká wá. Ìgbà tá ẹ pé kùkùtékè ìfọ́ni lépo lẹ́ẹ̀mejì, Àjàká náà wá dé pẹ̀lú military power. Ìní jẹ́ pé Àjàká nìkan ló lóríire lọ́yọ̀ọ́, ẹni tá a yọ lóyè tí ó sì tó padà sórí oyè, kò sẹ́lòmíì tó dán wò. Ẹni tí ó bá dán wò náà ni Aláàfin Adéyẹmí Adéníran táwọn Awólọ́wọ̀ yọ, tílé ẹjọ́ ni wọ́n dá padà, àmọ́ kí wọ́n tó lù ú pa, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Àjàká ti wá dé. Ìtàn Ọ̀yọ́ tá a wá bẹ̀rẹ̀ báyìí dí òní, ọba Ọ̀wá Adé tó jẹ yìí, ọmọ Àjàká ni, ọmọ Ọ̀rànmíyàn ni, ọmọ Odùduwà ni, àrọmọdọ́mọ Ọ̀rànfẹ̀ ni. A wá bẹ̀rẹ̀ apá karùn-ún wa lórí Aláàfin Àjàká. Bó o ló ṣe lògbà, bó o ló ṣe lo sáà, àwọn ìlú wo lọ́tẹ̀ lórí ba, á mẹ́nubà. Torí pé a máa mú lẹ́yọ lẹ́yọ tí ó fi yé wa. Ṣépo tánu jẹnẹrétọ̀ ni? Akíndélé, Akíndélé o, Nàìjíríà nù pé epo ti tánu jẹnẹrétọ̀ wa ni. Ẹ foríjìn wá o. Àwa náà pilẹ̀ ti fẹ́ àti fẹ́ ṣe tán tẹ́lẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé ní apá karùn-ún. Rò pé láti ìjẹta ńlá àti níná, bóyá òjò tọrọ, bóyá ó ti kọlu iná ń bì kan ni. Ẹ foríjìn wá, ẹ má bínú nítorí Ọlọ́run. Àwa tá a bá fẹ́ dá sí ìtàn Ọ̀yọ́ bákan la sì ń sọ gbogbo tẹ́yìn fún wa la fi ń ràn iṣẹ́. Nígbà wọn ti bá wa tún náà wá sí ní ìsìn táwọn ẹ̀ ló ti gbé AC lání bẹ́ńbì ẹ̀jì à ń install ẹ̀ gan, dípò tá a fi ń lo àwọn fáànù kéékèèké tí ń pariwo wọnú kámẹ́rà. Ọ̀tọ̀ bá fẹ́ dá sí ìtàn Ọ̀yọ́, iná GTB Bank náà là ń lò, 0725943605. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Ẹ bá ṣe pé irinṣẹ́ náà lẹ́fẹ́ fún wa, kò bá jẹ́ pé ìnfàtà àti òjò níná bí náà bá lọ bí náà lọ àti ẹ̀ ní mọ̀ déédéé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, lu ẹnìkankan wò ní bàjẹ́. Á pàdé ní apá karùn-ún lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. A rí i pé nẹ́tíwọ̀kì dà wá láàmú, ó pàpà dúró. Á pàdé ní apá karùn-ún ní ọ̀la lórí ìtàn Ọ̀yọ́ tá à ń bá bọ̀. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni. Mo kí bàbá wa o, ikú bàbá yèyé, kábíyèsí ọba Ọ̀wọ́adé Abímbọ́lá. Bàbá ti dé o, ìpẹ̀bí ti bẹ̀rẹ̀, ìpẹ̀bí ti bẹ̀rẹ̀. Á lọ sọ́yọ́ o, á lọ sọ́yọ́. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, ilẹ̀ òtù lápapọ̀ ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè wo ò ní bàjẹ́. Ààrẹ Laji Abbas náà sọ pé títí gbàtà tó pàdé, ejò kò ní rọ́ọ̀lù rẹ̀ pè láyè kojú.